Awo gbọ́dọ̀ kí fáwo ní òsèré.
Gbogbo àwọn ẹ̀mí tó ń lọ́kọ̀ mi rẹ̀ tó ń yàtọ̀ sẹ́mi Ọlọ́run.
Èmi tó kà ní ọwọ́ tẹ̀ bẹ̀rẹ̀ ní ìjà mi gangan ní ìjà.
Bàbá yìí báyìí lọ́pọ̀ ló ṣubú dànù. Ìyanu ti ń ṣẹlẹ̀ náà ni.
Ìyanu ńlá ni.
Ọ̀gá kan.
Ọmọọṣẹ́ 1 million.
Ṣé bẹ́ẹ̀ ni bọ̀bọ́ yẹn lágbára tó ni?
Ó lágbára ju bó ṣe rò lọ.
Mi gangan lọ.
I just dey fall, I just dey rise, and time just dey pass.
I'm gonna blow your head off.
Yeah.
Ilé obìnrin kì í ṣe.
Almighty Joker. Ah! Ah! Mo fẹ́ wọṣọ ogun, èmi náà fẹ́ gbágbára wọ̀.
Ṣe rí ìyá yín wà nínú ẹgbẹ́ àwọn àgbà.
Ẹ̀yin àgbà náà lẹ sọ wípé a kì í lẹ́ni ní mọ̀sán ká mú kí
ògbó àtó ẹ̀.
Èmi Joker ni.
Iná máa dédé sàmì á máa ṣe mí jà.
Bíbí ó sọ fún mi pé ẹ̀ ń bọ̀, mi ò bá sì dáná oúnjẹ títí mọ̀ bọ̀.
Baby.
Yeah, baby mi.
Ìyá ṣe iyebíye o. Ìyá mi yé. Màmá ṣe iyebíye o. Màmí mi o.
MSP on the mix, baby.
Ìyá ṣe iyebíye o. Ìyá mi o. Màmá ṣe iyebíye o. Ìyá mi tó lọ o. I'm feeling so emotional right now. Fẹ́sẹ̀fù ẹ̀ nípa màmá. Ìyá abiyamọ kò ṣe o. Ìyá abiyamọ kò ṣe sọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ o. Ìyá mi tó tọ́ o. Màmá mi tó tọ́. Ìyá mi tó tọ́ o. Màmá mi tó tọ́. Ìjì kọ́lẹ́kẹ́ kọ́dọ̀ mi àgbọ̀nù. Kò sí bọ́run ṣe mú tán sọ́mọ kúrú yóò wá. Ẹ̀ṣàmọ̀ olókùn bẹ́ẹ̀ ni wọn kò ní sí pẹ̀lú òkú rẹ̀. Mo pẹ̀ bó pẹ̀ bóyá. Àkọlọ́ ló wá pé pápá. Pé yeye o. Àmọ́ ta ló mẹ́ni tó ń jà fún ní láyé? It's so confusing. Lọ́sọ̀jú kan ní ìwà ẹ̀dá o. Ìyá ṣe yé bí o. Ìyá mi ni o. Màmá ṣe yé bí o. Ìyá mi kò lọ o. Ìyá ṣe yé bí o. Ìyá mi ni o. Màmá ṣe yé bí o.
Ayé tí mọ̀ mí máa dúra, jẹ́ kó gbé mi Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́, ẹ sáré bá mi fọ abọ́ yìí kẹ́ ẹ fi fún mi lóúnjẹ. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á dúró ti gbogbo wa. Ẹ pẹ̀lẹ́.
Ẹ wọn tó ń tún jẹ òsín lé o.
Ẹ kò kan èmi tí mo ní kẹ́ ẹ ṣe fún mi ní kẹ́ ẹ fún mi, ẹ sáré fún mi lóúnjẹ bẹ́ẹ̀ yẹn mo ṣe lọ gbà 100 days ní Ọlọ́run á dúró ti gbogbo wa. Èpè kan tó dẹ̀ kù sẹ́nu mi, mi ìfẹ́ kẹ́ ẹ gbà, Ọlọ́run á dúró tẹ̀ yẹn, ẹ fún mi lóúnjẹ pápápá.
Èpè pẹ̀lú ẹ̀dẹ̀ náà ṣiṣẹ́ gbàwẹ̀ tán ní pẹ̀lú aṣọ àdúrà tẹ́wọ̀.
Ohun tí mò ń sọ òye yín, àbúdá kí àwọn ẹlẹ́yẹ gé eyín jẹ lórí. Ẹjẹ́ àti mò ń sọ ẹ gbèpè, ẹ sáré fún mi lóúnjẹ pápápá ẹ jọ.
Ọlọ́run ní jẹ́ n rógun èpè o. Anyway, kò sóúnjẹ, oúnjẹ ti tán. Ẹni tó dẹ̀ ní ṣọ́ọ̀bù ò sí ilé.
Ṣé ẹ ṣe bí ẹ fẹ́ tán? Ẹ ṣe máa sọ fún mi kó oúnjẹ tán. Ṣé ló máa mú kó oúnjẹ tán? Ẹ ṣe máa sọ fún mi oúnjẹ tán. Mo lọ gbàwé 100 days lórí ọ̀rọ̀ ayé yín. À ń kú fún ẹ̀ṣẹ̀ yín, à ń jí. Àwa ń sọ pé ká ẹ fún wa ní oúnjẹ, ní oúnjẹ tán. Oúnjẹ ṣe máa tán.
Ẹ lọ ra oúnjẹ ń bò mí tí a fẹ́ bírèkì. Àbẹ mú wá kí sáré bá yín ra oúnjẹ nsàlẹ̀ mẹ́ẹ̀.
Rárá, àwọn ni mo wá jẹ bí tẹ́lẹ̀, mo lè fi fọkàn sí ló jẹ́ pé mi ń gba àdúrà bọ̀ fún yín. Tá a bá dẹ̀ ti gbà bẹ́ẹ̀ ni bá a ṣe máa ń sán tí a bá ti gba ọrẹ ní ọjọ́ Sunday, àwa kò wẹ̀ papọ̀ ní bí a ṣe ń ṣọ̀kì ẹ̀mí tá a máa fi sán oúnjẹ àwọn ni mo fẹ́ jẹ.
Ah, mo jẹ́ pé àwọn èèyàn fẹ́ jẹ, kò sí olóúnjẹ ńlé, kò mi ìdẹ̀ lè mi kò sí oúnjẹ, kò sóúnjẹ
Ṣé ẹ mọ̀ pé ẹ lẹ́kọ̀ọ́? Ṣé ẹ mọ̀ pé ẹ lẹ́kọ̀ọ́? Ṣé ẹ mọ̀ pé ẹ lẹ́kọ̀ọ́? Tí orí yín bá pé ni ẹ mọ̀ bí wọ́n ṣe ń tọ́jú ìránṣẹ́ Ọlọ́run. Èmi dúró síbí ìgbà tí ẹ mọ̀ pé kì í ṣe ẹ̀yin lẹni bí ẹ wá jòkó òfò ẹ ganu òṣì kalẹ̀ síbí. Ẹ ń sọ fún mi wípé oúnjẹ ti tán, ẹ dẹ̀ jòkó ìyà kalẹ̀. Ẹ wá sọ pé kò sóúnjẹ. Kí lẹ fẹ́ kí n ṣe? Ṣé ọpọlọ yín máa fi bírèkì àwẹ̀ tí mo ti ń gbà? Ẹ fẹ́ gbèpè àbí àrò mi ò yẹ yín bẹ́yẹn? Tó bá yẹ pé ẹ mọ ìwúlò àwa tí a ń kú fún ẹ̀ṣẹ̀ yín tí à ń jí. Ọlọ́run dẹ̀ pè mí nígbà tó Ọlọ́run pè mí yẹn, mọ́ṣúárì ni mo ti ń ṣiṣẹ́ kó tó di pé mo gba ìpè. Ẹ fẹ́ gbèpè. Mo ń sọ fún yín nísìnyí pé kí ẹ fún mi lóúnjẹ, ẹni pé torí pé mo fẹ́ jẹ oúnjẹ àwọn wá ní pé kí n má lè jẹun ni. Ṣé ó ní pé kí n má lè jẹun ni? Tí ẹ kàn jòkó fo síbẹ̀ yẹn.
Ẹgbẹ́ tọ́ lọ, ẹgbẹ́ tọ́ kátà ẹ̀fẹ̀.
Ọ̀rọ̀ tí ẹ sọ yẹn, tí ẹ bá padà sọ, màá ní kí àwọn ẹlẹ́jẹ. Ṣé ẹ fẹ́ ṣẹ̀wọ̀n ẹlẹ́yẹ àbí? Ṣé ẹ mọ̀ tí ẹ ń bá sọ̀rọ̀? Ṣé ẹ mọ̀ tí ẹ ń bá sọ̀rọ̀?
Ah.
Kò wá sí solution sí ọ̀rọ̀ báyìí, kò sí solution.
Kò sí.
Kò sí solution àbí? Ntí fún tí ẹ ṣe, orí mi á bá yín jà sí. Bí a ṣe wà yẹn, bí a ṣe wà yẹn, ẹlẹ́dàá mi gan máa tún wò á tún wò kó yẹ kó tún gbé yín ṣèkó. Ẹ lè kó lè gbé yín dé bí ẹ ṣe wà yìí. Lórí ọ̀rọ̀ oúnjẹ yìí, ṣé ẹ mọ̀ bí ara ṣe ń kan mí ni? Ṣé ẹ mọ̀ bí ara ṣe ń kan mí ni? Mo lè tẹ̀yìn pa, mo lè pa yín dànù lórí ọ̀rọ̀ tá a sọ yìí. Jẹ́jẹ́ mi ni mo jòkó mi mọ́ tí kì bá ṣe oúnjẹ àwọn ẹbí yín kọ́ náà.
Kátà ìfẹ́. Ah ah. Ṣó fọwọ́ gbá ẹ lórí ni? Bó ṣe máa ń wí mi ò mọ̀ ó dé olófẹ́ ráwìn. Mo ní mi kọ́ ni mo ní ṣọ́ọ̀bù.
Ẹ̀yin náà ti mọ̀ bí Kàsálà ṣe máa ń ṣòṣì.
Ah, á wà òkè o. Báwo wà níbi tó lọ?
Ọ̀rọ̀ máa ń mo ti lé.
Káàbọ̀ ọkọ mi.
Náà ni o. Wọ́n ní kí n submit photocopy CV mi pé àwọn máa get back sí mi.
Ah, ẹ kò sí wàhálà. Ọlọ́run tó bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ náà ló máa bẹ́ẹ̀ parí. Ó ti kàwé, ó ti yege. Wọ́n máa bẹ́ẹ̀ ṣe wàá ríṣẹ́ gidi lágbára Ọlọ́run lójú ẹ̀mí mi náà ni tí màá tẹ́sẹ̀ báyìí tí màá jẹun ọmọ olè ọkọ mi.
Ìgbà tí n ti bá yín ṣọ̀pọ̀ tí mo pé bíbá yìí náà lè máa wà.
Owó àwọn ló wà jọ mo sá fún.
Mo tí ń ròyìn bẹ́ẹ̀ látàárọ̀. Àbẹ́yìn kan ni mo rẹ́ni kejì Ọláyẹmí ni.
Bẹ́ẹ̀ ni.
Kìkì ti kàn káàkiri gbogbo orílẹ̀-èdè. Oh, first class lẹ gbé jáde mà.
Bẹ́ẹ̀.
Oh, I'm so happy for you.
Ọmọ mi ni. Ẹ kí mi kú ìnáwó. Àti ẹ̀dùnpẹ́ pówó fúnà. Èyí sì kọ́mọ mi kò rí gbogbo wọn ṣe ń kí ẹ. Wo ní tí mo ṣe ń dọ́gbọ́n dúró náà dé wọ́n pé tí bá ti ń sá fáwọn alájò, màá jókòó sí ibà, wọn lè wá mi débi. Àti pé olóúnjẹ nìyẹn mọ̀ pé nǹkan tí ìyá Màríà bá ti takù kó má bàa dọ̀la, òun lè máa ń gbé lọlé alọ tẹ̀bà sí ilé. Nǹkan tí mo dọ́gbọ́n dúró dè nìyẹn. Òun náà ti dé, òun náà fẹ́ lọ ra nǹkan tó máa sè lọ́la, mo ṣe ń dọ́gbọ́n tẹ̀sẹ̀ dé. O fẹ́ lọ tọwọ́ bọ pọ́ọ̀tù ẹ̀ ni. Wọ́n ní ṣọ́ọ̀bù kó lọ mú mi jàre.
Tó bá mọ ọdún rìn tí mo rìn, tó bá mọ gbogbo tí mo ti sọ mí CV sí lé
Ẹ̀ tí ẹ lọ mú mi lọ́nu ṣọ́ọ̀bù kó lọ mú mi ná. Mú pure water ní kó mú dágbára mi ká nìyẹn o.
Ìyá mi.
Ìyá Maria náà gan-an fẹsẹ̀.
Màmá ṣe yé bí o, màmí mi o.
Miss Keji. Yes. Sorry. So you're going to go into the office, straight down the first door by your right.
First office.
Yes.
Thank you.
You're welcome.
I'm feeling so emotional right now. For sẹ́fù ẹni pa màmá. Ìyá abiyamọ tó
You may sit.
Thank you, ma.
Well, your CV is impressive. First class in biz admin, NYSC completed last year.
What is your background like?
Actually, I come from Obu Bagad. It's just myself and my mom who sells worobo, small trade like that.
Worobo?
Yes, ma'am.
So what do you want to do here?
Mr. Adesegun, please.
With due respect, ma, if I can manage books under a leaky roof, read with candlelight, and still graduate top of my class, definitely I can manage your numbers with or without generator.
Well, thank you, Miss Keji. We'll get back to you.
Okay, sir.
Ìwọ ìfọ́nìṣà, kí ni ò bá jẹ́? Wọ́n ọmọ à ń bá sọ òyìnbó, ó ń sọ wóróbo. Ṣé English ni wóróbo ni?
It doesn't mean ẹlòmíì wà tó yẹ pé kọ́kọ́ lè fi bóyá.
Spare me that, jọ má máa sọ bẹ́ẹ̀. Èèyàn sọ̀rọ̀, ó ń sọ my mommy sells wóróbo. What is wóróbo?
Ṣó mọ̀ pé ó lè smart?
Ó lè smart.
Yes now.
Kí ló fún ẹ l'assurance pé certificate tó mú wá pé kò ń ṣe tẹlomi?
Àbà, àbà.
Ẹ wo, ẹ máa rorí dáadáa jọ. Ah, ọmọ yìí ọlọ́wà. Well, anyways, tí ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ.
Oh, how was it?
No. Sorry, if I may ask, mo ní questions mo fẹ́ bi.
Kí ni ẹ̀?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, bí like how many hour mélòó wọ́n ti ṣe interview fún mi?
Bọ̀ kí ló tẹ bèrè o?
No, out of curiosity mi jọ.
Tí bá ní mo kà á ní méjì mẹ́ta, bóyá bíi 15 to 20, yeah, 20.
15 to 20.
Yes.
Okay. Because nínú ilé bẹ́ẹ̀ wọ́n ní àwọn máa get back sí mi ni mo fẹ́ béèrè.
Tó bá náà máa get back sí yín, mo máa get back sí yín. Just be positive.
Ó máa kòkòrò tí wọ́n máa ń bẹ̀rẹ̀.
Mrs. Adesegun, don't worry. Stay positive. Ó máa pè yín, ẹ má worry. Yes.
Thank you.
You're welcome.
Thank you.
Ìyá ṣe iyebíye o, ìyá mi yé. Màmá ṣe iyebíye o, màmí mi o.
MSP on the mix, baby.
Ìyá ṣe iyebíye o, ìyá mi o. Màmá ṣe iyebíye o, ìyá mi tó lọ o. I'm feeling so emotional right now. Fọ́sáfù ẹ nípa màmá. Ìyá abiyamọ kò ṣe o. Oh, ìyá abiyamọ kò ṣe sọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ o. Ìyá mi tòótọ́ o. Màmá mi tòótọ́. Ìyá mi tòótọ́ o. Màmá mi tòótọ́. Ìjì kọ́lẹ̀ jẹ́ kó domi àgbọ̀nù. Kò sí bórun ṣe mú tán sánmọ̀ dúdú yóò wá. Ẹ̀ṣàmọ̀ olókùn bẹ́ẹ̀ ni wọn kò ní sí pẹ̀lú òkú rẹ̀. Mo pẹ́ bó pẹ́ bóyá. Àkọlọ́ ló wá pé bàbá. Pé yèyé o. Àmọ́ ta ló mẹ́ni tó ń jà fún ní láyé? It's so confusing. Aṣojú kan ní ìwà ẹ̀dá o. Ìyá ṣe iyebíye o. Ìyá mi ni o. Màmá ṣe iyebíye o. Ìyá mi tó lọ o. Ìyá ṣe iyebíye o. Ìyá mi ni o. Màmá ṣe iyebíye o.
Ṣé ń gbọ́ wọn? 3 years experience, but first graduate. How now?
Ah. O ọkọ mi, tọ́lọ́ bá máa ṣe báyìí, iṣẹ́ tí ò ní fún ẹ wàhálà lọ́lọ́ máa fún ẹ. Ah, result ẹ yẹn Ibi iṣẹ́ ńlá ńlá ló máa ti máa lé ẹmú kiri. Àkọ́tí rè dé ibi tá a ti máa rí ni.
Màmí, tó bá jẹ́ pé gbogbo nǹkan tá à ń ṣe, tó bá jẹ́ pé wàhálà wa padà já sásán ńkọ́, tó bá jẹ́ pé bọ́lọ̀ ń ṣe kọ́ lélẹ̀ ńkọ́?
Ọlọ́run lè kọ́kọ́ kọ́kọ́ mọ́ wa. Ẹ kí ni kí la ṣe fọlọ́run tó wá kọ́kọ́ kọ́kọ́ mọ́ wa? Wọn rape mi tí mo fi lóyún ẹ̀. Mi rí ìrírí kùnrin tí mo fi pàdé ibi mi ìrìnrìn òru kábàánì bí ọmọ àbàmì mo bí. Wọn lórí rẹ mo bí èmi náà fúnra mi tọ́ bá mi ìrú tọmọ ọlọ́mọ láì dá. Kí lọ́nà ṣe máa kọ̀kọ́ kọ́ mọ́? Ó máa ń ṣẹlẹ̀. Ó máa ń ṣẹlẹ̀. Jóòbù nínú Bíbélì kò ṣẹ Ọlọ́run fi dánwò ní àdánwò lélẹ̀. A dẹ̀ máa yege.
Màmí, ẹ mọ̀ pé inú mi ò kí ń dùn sí gbogbo báwọn èèyàn ṣe máa ń fi ń ṣe yẹ̀yẹ́, tó máa ń pè yín lórúkọ tí ò ń ṣe tiyín, tó kàn máa ń tì yín ní gbìtẹ́ all the time.
Ọkọ mi.
Deep down, I'm not happy.
Àwọn yẹn fàwọn yẹn lé. Àwọn yẹn lé jàre. Àwọn ẹni tó fẹ́ rẹ́rìn inú wọn kó lọ ra maclean kan fi fọ ẹyin kẹ́yìn ẹ̀ mọ́ dáadáa. Àwọn wo jẹun. Ah, ó láìkí ẹjọ́ gàrí yìí máa wú o. Ó máa wú òde láìkí gàrí tó máa ń wú. Torí àmọ́ ti dídì bẹ̀ ṣa ìpà sí lọ́tẹ̀ yìí. Wọ́n wá fi dọ́là máa ṣẹ́wà. Ẹ̀rọ ìyá Maria sọ pé ó máa fún mi ní kínní ẹ̀fọ́ rírò la máa jẹ lọ́la. Àyà ìjà sí.
Ah, ṣé ló máa fún wa lẹ́jà?
Màmá mi tòótọ́.
Ìyá Maria sọ.
Ìjì kọ́lẹ̀ jẹ́ kó domi àgbọ̀nù. Kò sí bórun ṣe mú tó sánmọ̀ dúdú yóò wá. Ẹ̀ṣàmọ̀ olókùn bẹ́ẹ̀ ni wọn kò ní sí pẹ̀lú òkú rẹ̀.
Hello, babe.
Mo pẹ̀ bó pẹ̀ bóyá.
Wo rider ẹ mess up, ó dẹ̀ ń jẹ́ kínú máa bí mi.
Àgbàdo àpè bàbá, àpè yèyé o.
Kó máa bọ̀, ó máa rí black gate, kó máa bọ̀. Ah. Kó máa bọ̀. Kejì. Kejì.
Rántí.
My friend. Look at you.
Oh, good.
Kejì. You look good too. Ah, ah. Ojú ẹ̀ la wá ń rí kiri gbogbo social media báyìí.
Irọ́ ni o, irọ́ ni o.
Ah, ah.
Ah.
Kejì. Orí gossip mi ò ní mo ti rí ẹ last. O ṣe most brilliant, the most intelligent.
Mm-mm. Kí ló ṣẹlẹ̀? Má tàn mí jàre, má tàn mí.
Ah, ah. Kejì, you've been that bright, beautiful Kejì tí mo mọ̀ láti ilẹ̀ náà ni. Congratulations. Ah, ah.
Thank you, thank you.
Ibo ló wá ń lọ?
Actually, mo ó ní ibi kan tí mo submit CV mi sí tẹ́lẹ̀, so mo wá lọ check pé bóyá wọ́n ṣe wọ́n kàn láwọn máa get back sí mi ṣá. Wọ́n á pé kí n máa lọ lé jàre.
Eh. Ah, babe, ó dẹ̀ wá ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ láti ìjọ yìí o.
Okay.
Ṣo mọ ọ̀rọ̀ owó tó ṣẹlẹ̀ nígbà táwa ń school, ìgbà tá a ṣì kéré ńgbà yẹn? Owó tí ó di wàhálà yẹn nígbà yẹn tí wọ́n fi níwọ̀ ló mú yẹn.
Kí ni owó ìwádìí inú báàgì ẹ̀? Ìwọ tí yẹn ń ta wóróbo tó ò tiẹ̀ tí rówó school san, ṣé òun náà máa fún ẹ ní owó ìládúró owó?
Àǹtí, Ọlọ́run ọba lẹ́lẹ́rìí mi. Mi ò kí ń jalè, èmi kọ́ ni mo mú owó yìí, Ọlọ́run, èmi kọ́ ni mo mú èwo. Mummy mi lè testify sí, mi ò kí ń jalè, Ọlọ́run rí inú mi, èmi kọ́ ni mo mú.
Ó mọ bó ṣe débẹ̀, mo ti ránṣẹ́ kán lọ bá mi pe mọ́mì ẹ̀ wá. Tí mọ́mì ẹ̀ bá ti lè gbẹ̀rí ẹ jẹ́, ọmọ expel ẹ kúrò nínú school yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọlọ́run, mummy mi lè gbẹ̀rí mi jẹ́, èmi kọ́ ni mo fi síbẹ̀.
Mọ́mì ẹ̀ máa gbẹ̀rí ẹ jẹ́. Ẹ mọ́mì ẹ̀ máa tó débí báyìí sí, mo ti ránṣẹ́ pé mọ́mì ẹ̀ kó máa bọ̀.
Àǹtí, èmi kọ́.
Ẹ ó tiẹ̀ ti da mọ́mì ẹ̀ náà lóde. Ẹ káàsán mà.
Ń gbọ́ Kejì, kí ló dé?
Ọmọ yín, mo bá a dúró owó ẹ̀ nínú báàgì ẹ̀. Bẹ́ẹ̀ ni mà, ó jalè. Òun mo ṣe ní kó lọ bá mi ránṣẹ́ pè yín wá.
Kejì, olè, owó.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣọmọ tèmi. Ah, lóòótọ́, n lówó lọ́wọ́, àmọ́ mi ò fi olè kọ́ ọmọ mi. Kejì, ń gbọ́ olè. Tó bá wá rí bẹ́ẹ̀, kí lè rí yín gangan?
Ẹ̀rí mi gangan lélẹ̀, inú ìwé ọmọ yín òun la ti bá owó ẹ̀.
Kejì.
Mummy, èmi kọ́.
Kò ní dá kí n má gbẹ̀rí ẹ̀ jẹ́ lójú wọn náà ni. Ṣé ẹ ti gbọ́? Ó yá, ó yálé, ó yálé.
Àǹtí, èmi kọ́ ni mo mú.
Follow your mommy, follow your mommy jàre.
Please, can I go?
Go where? Please follow me.
Àwọn yẹn máa ṣe tí wọ́n wà ní jàre.
Mo kò ní kí n sọ fún ẹ pé kó má bínú. Èmi ni mo ṣe then.
Ọ̀run tí Ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀ ń gbà yóò bá ti sọ̀rọ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
You know, I was just being a child then. Ó mọ àwọn eré pátéèyàn máa ń ṣe tíyàn ní padà mọ̀ kó máa bọ́ sí wàhálà yẹn. Ẹ̀rù ló bà mí, má bínú.
Ìyẹn ti pẹ́ láti ìgbà kékeré, that's a long time ago. Ìyẹn ti pẹ́ jàre.
I bestie before before. Wo skin ẹ.
Kí nìyẹn?
Kí ló ń lò?
Máa wọn tó bá ń sọ̀rọ̀ wo skin máa bó wọ́n ṣe ń glow máa bọ́ ah ah ó dẹ̀ pé o kí ń wo rẹ́nu mi rọ̀ kó bóyá.
Baby, sincere fún mi plug jọ.
Plug kí ni? Èmi ò máa lo jọ́ṣẹ́ joy àti coconut oil lọ níbo?
Don't tell me that. Ṣé o mọ̀ nǹkan tó fọ́ ni? Ìlà ojú ẹ ni mo fi dá ìwọ̀ ìgbà tí kọ́sí mi ò gbé ẹ tí mo ní kejì, mo ní, "Ah ah, this can be my kejì." Ṣé ìgbà tí máa fi wò láyé báyìí, mo ní, "Ah, ọ̀rẹ́ mi lélẹ́yìí o." Anyway, jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé. Yeah. Hello, Mr. Rider. You will see a black gate, babe. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. You see a black gate, come in.
Màmá, ìyá abiyamọ kò ṣe o. Oh, ìyá abiyamọ kò ṣe sọ.
Mami, ẹ kú ló mọ̀.
Bó wà ní ibo ló wá gbà lọ tí o ti ká mi láyà, kó mi láyà sókè látàárọ̀?
Ah, mami, mo máa pàdé aláàánú mi kan ni.
Ẹ̀ẹ́n, ta ni ẹ?
Rántí.
Rántí, Rántí wò ní ta ni Rántí?
Mami, Rántí ọ̀rẹ́ mi tá jọ lọ sí grammar school gbà yẹn.
Ah, Rántí, Rántí, Rántí onígbéraga tí ìyá ẹ̀ wú ẹ̀ tó yá ẹ̀ wó mi ṣùṣù báyìí tó sọ pé ẹrú ọmọ òun ni mo bí.
Àwọn èèyàn máa ń change, mami. Wọ́n tí ò ń ṣeré èèyàn báyẹn mọ́ sẹ́yìn ṣé ọ̀tọ̀ ó ní kí n wá òun máa bá mi wáṣẹ́.
Wọ́n tí ó ṣe kò kì í ṣe èèyàn báyìí láti ṣe ń ṣe. Ó dáa, mo ti gbọ́. Ṣáà ṣọ́ra ẹ̀.
Mami, egbò àtìgbà tí mo ti ń gbàdúrà lórí ọ̀rọ̀ ṣẹ ẹ̀yin 2 years or more náà, ó máa tètè jù bẹ́ẹ̀ gan lọ tí mo ti ń wáṣẹ́ tí mi ò rí. Ẹ̀yin náà dẹ̀ ń gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kí n rí iṣẹ́ ayọ̀.
Irú iṣẹ́ tí mo fẹ́ kọ́ nìyí o, mi ìforí ẹ̀dẹ́, mi ìforí ẹ̀dẹ́, mi ìfẹ́ wàhálà, mi ìfẹ́ wàhálà jàre. Rántí tó ah, mo ti gbọ́ tiẹ̀.
Mami, ẹ wò nǹkan tó ṣe, ẹ jẹ́ kí n gbìyànjú ẹ̀ wò náà. Ẹ mo trust ẹ, kò ń ṣe ìgbà kan sísìn náà ẹ.
Wo lọ bá mi orí sásìkò, bá ń gbé gàrí wá ń bẹ̀, bá ń gbé gàrí wá ń bẹ̀, ló máa mọ́ bọ̀.
Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ o.
Bàbá ní tó ti yín náà.
Ṣé ẹ ti jẹun látàárọ̀?
Ìyá mi tó tọ́ o. Màmá mi tó tọ́ o. Ìyá mi tó tọ́ o. Màmá mi tó tọ́ o. Ìjì kọ́lẹ̀ jẹ́ kó domi àgbọ̀nù. Kò sí bọ́run ṣe mú tó sánmọ̀ dúdú yóò wá. Ẹ̀ṣàmọ̀ olókùú bẹ́ẹ̀ ni wọn kò ní sí pẹ̀lú òkú rẹ̀.
Ma, good morning, ma.
Good morning.
Yeah, good morning, ma. Please, I'm looking for Ms. Ranti.
Oh, ṣé wọ́n ní Kejì?
Yes, Kejì Olayemi.
Oh, okay. All right. Come with me then.
Thank you, ma.
So everyone, this is KJ, the new admin assistant. KJ, this is my CSO, Mrs. Abba, the HR, and my sales rep. Guys, please be fair with KG. Be nice to her. She's a family. And she will do just well.
All right, ma. You're welcome, KG.
CSO, Chief Security Officer.
Mr. Abu.
Sir, ma.
Ìwọ ló ṣe máa introduce ẹ ara ẹ sí.
Yes, ma'am.
So welcome, KJ. Let me take you round.
Ìjì kọ́lẹ̀ jẹ́ kó domi àgbọ̀nù. Kò sí bọ́run ṣe mú tó sánmọ̀ dúdú yóò wá. Ẹ̀ṣàmọ̀ olókùú bẹ́ẹ̀ ni wọn kò ní sí pẹ̀lú òkú rẹ̀. Mo pẹ̀ bó pẹ̀ bó yá. Àkọlọ́ ló wá pé pápá. Àpè yèyé o.
Àmọ́ ta ló mẹ́ni tó ń jà fún ní láyé?
Hey, ma'am, mi lè parọ́ fún yín, ọmọ yẹn ní akíkanjú.
It's so confusing. Aṣojú kò ní.
Ó mọṣẹ́ ṣe ni, as in, láti ìgbà tí mo ti rí i tó ti ṣiṣẹ́ náà kò ṣọlẹ́ rí. Ẹ máa rò bóyá òun ló ní iléeṣẹ́ yìí tó ṣe ń gbégbá ló máa máa gbàgbọ́n, bó ṣe ń lọ wájú á máa padà sẹ́yìn. Ẹ wo níbi tó lè dé, ó máa máa fi ọwọ́ kan owó etí chair yẹn báyìí bí ó ní dust. Very agile lady. Ó mọṣẹ́ ṣe. Ah, ẹ wo, mo kí í póríire pé ẹ mú wọnú iléeṣẹ́.
Okay. Oníṣẹ́ ń kànlẹ̀kùn ni, right?
Ẹ lè understand mi. Ṣe rí ká ní ẹ fẹ́ lọ fún vacation sí, ẹ má ti ẹ̀rù lẹ́ẹ̀mejì, ẹ kàn lọ. Ẹ rí lè fi sílẹ̀. Ọmọ yẹn ti mọṣẹ́ jù. Ṣé rí ọmọ yẹn ibi tó ń ṣiṣẹ́ dé, ilé tó le jù bẹ́ẹ̀. Táwọn customer bá wá, ṣe pé "You welcome, you welcome" la máa ń lò. Tó bá ti rí pé wọ́n bọ̀ báyìí, ojú ọmọdé ni, ojú àgbà ni. "You are welcome ma, you are welcome sir, you are welcome bro." Bó ṣe máa, ah, mi ìrírí tiẹ̀ rí. Ilé, in fact, ọmọ tó Ẹ mọ̀ pé mi ni alámòjútó, màá wo everybody.
Kí ni wọ́n máa wá ń ṣe ńgbà yẹn?
Wọ́n máa jí nǹkan, wọ́n máa bà nǹkan jẹ́. Ẹ̀wọ̀n ẹlòmíà kan wà náà kan, ó ti bà nǹkan jẹ́, ó lọ. Àwọn nǹkan tèmi wà fún náà nìyẹn gẹ́gẹ́ bí ẹ ṣe gbà mí. Ẹ mọ̀ nǹkan tó fọ́ jù kejì yẹn, ah, ọmọ ni. Customer ò ní wọ ibi bí wá máa kó má ra nǹkan, bó ṣe flower máa gbé lọ.
Ajẹ́rọ̀mọ́lá.
Ah, Adérọ̀mọ́lá kejì ló yẹ kó máa pè Ọlọ́run. Ṣé bí ọ̀rẹ́ yín ni àbí? Ẹ sọ̀rọ̀. Mi ì fẹ́ parọ́ fún yín o.
Ó fẹ́ ṣe orí burúkú.
Mi ì gbọ́rú French lẹ́nu yẹn láyé ti tẹ́.
Get out of my office. Ṣé CSO lélẹ̀ àbí nuisance? Idiot. Ibi tètè, ibi tètè, igi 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 dáadáa tọ́. Ew.
Is today not your first day at work?
Ma?
Ẹ kí ló dé tó wá fi ń ṣe bí tó wọ̀ lóní company?
Ah. Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Àti pé màmí máa sọ pé ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ kó ṣe tọkàntara. Bí bẹ́ẹ̀ kọ́, àkúṣe ló máa jẹ́. Mo ti used to it me. Okay, thank you. Thank you, ma.
Where's the guy? What do you mean, who? Where's the guy? As in, ẹni tó fẹ́ wá propose here, where is he? Because yes, I do dressing ló mú wá ló wọ̀ wá sọ́fíìsì lẹ́nu. What? Kí ló ń ṣẹlẹ̀ nínú ọ́fíìsì ilé mi?
I'm sorry, ma.
Really, what is kí ni gbogbo nǹkan tó wọ́n? Can't you dress the part? You're still standing. I give you 5 minutes to take all this trash. Are you tó ń lọ disco ni?
No, ma.
Ìyá ṣe iyebíye o.
Màá fọ́ ẹ pé.
Ìyá mi.
Sorry, ma. I'm already working the Hello, ma.
Màmá ṣe iyebíye o. Màmí mi o. Ìyá ṣe iyebíye o. Ìyá mi ni o. Màmá ṣe iyebíye o. Ìyá mi tó dọ̀ o. I'm feeling so emotional right now. Fọ́sáfù ẹ nípa màmá. Ìyá abiyamọ kò ṣe o. Oh, ìyá abiyamọ kò ṣe sọ.
Mi ò, mo ti check gbogbo kíní mi ò rí bọ́. Mo wà very sure pé lánàá yẹn èmi fúnra mi mo lodge ẹ̀.
Sínú tracker mi.
What are you saying? Mo try láti sọ fún pé fáwọn tó jẹ́ pé ìwọ fúnra ẹ lọ handle o mọ̀ bí tó wà. Like, explain, what are you saying?
It's not as if I misplaced them, I swear. Mo double check nígbà tí mo ń ṣe.
Mrs. Abba, it's okay to make mistakes.
No, ma. It's not a mistake. This can't be a mistake. Those files are very confidential and legal can sue us for negligence, ma. Yes, ma.
Okay, it's fine. Let's check the CCTV. In case it wasn't moved accidentally. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Okay. Oh, okay. I'll call you guys later.
Okay, ma.
I'll get back to you guys.
Ènìyàn tẹ̀lé má ṣe ń pàtó nìkan ló. Kí ni mo ṣe orí? Ta ló wà ní.
Ẹ mọ̀. Ó tiẹ̀ tọ́ sí gbogbo èèyàn kó pọ̀ Ọlọ́run lọ́ba aláṣẹ pé ṣé bí òkòbó tọmọ wù mí ni.
Oyún kẹfà nínú ìgbéyàwó ọdún 5 jọ, oyún mélòó kankan ló kọ látọ̀ tí wọ́n ti yọ mẹ́fà láì ṣèjọ afàyàfà.
Wọ́n ní Fálànà ṣọ́ọ̀tì ẹ̀ tàrí ní là kọ́kọ́ gbọ́.
Tiresi mi jí, lajú kó gbéra dìde, ikú rèé.
Èmi kì yóò kú ikú kúkú kankan bí kò ṣe yíyẹ.
Kò rí irú ìfẹ́ èyí rí o, kò rí irú ẹ̀rín èyí rí o, ọmọ tó níwà tútù yìí o, mo fẹ́ mọ̀ ọ́ lérè o, á jẹ́ mọ̀ bá ẹ lọ.
Ṣé fẹ́ nìyẹn àbí ìkórìíra?
Nǹkan tó wọ̀ tẹ̀lé mi lọ sí ilé ìdárayá rẹ̀. Yí dànù. Fò sókè. Mo ní òfò. Onígbọ́kùnrin balẹ̀. Ṣé mo ń dín dòdò lórí ẹni àbí dùndùn?
Ẹ̀gbọ́n Fọlá, wọn ò dín kankan lórí.
Gún ẹlẹ́gbẹ̀ẹ́. Bí mo ṣe ń gún ẹlẹ́gbẹ̀ẹ́ ni màá gúnra mi.
Ẹ̀gbọ́n mi, ṣé mo pé bàbá wa ló ṣekú pa ìyá wa? Ṣé kò ṣe pé ilẹ̀ máa padà ṣekú pa ìyàwó yín?
So this isn't the first time something is going wrong near your desk, Miss Keji.
Ma, I understand how it looks, but I did not touch those files after looking there. Ṣebí mi àti yín náà jọ wo CCTV pé there is clinch. Someone may have moved them on purpose. I don't know.
So it's sabotage.
But I asked to be notified.
I'm sorry.
Keji is new. She's under my mentorship. And I believe so much in her.
Ma, this is a very serious matter. Legal can give us a whole lot of problem with all of...
I will take responsibilities. If anyone's head should roll, it should be mine. I can vouch for Keji.
Okay, ma. You're going to count this as warning. For now.
Yes. We all need someone to believe in us, right?
Yes, ma. At least for now.
That's fine. Thank you.
Thank you, ma.
You're welcome.
You can go too.
Ògùn là ń ṣe ká, ẹnìkan ò ní ṣe lójú ọjọ́.
Wọ́n mo ṣe gan ni, mo dúpẹ́ o. In fact, ọpẹ́lọpẹ́ lára mi. Tí ò bá ń ṣe ni, kí ni mi bá ṣe? Ah! Ó ṣé o, ó ṣé rántí o, kó àgbálẹ̀ mi.
Kejì, Kejì, o ò need láti dúpẹ́ lọ́wọ́ mi at all. What are friends for? But next time, you need to be careful. Ah, Ọlọ́run ní jẹ́ àrí wàhálà.
Àmì ò bọ̀ still náà mo ní láti dúpẹ́.
Àjù wọn kò ṣe jọ.
Ah, ó ṣé, ó ṣé ọ̀rẹ́ bí ò lè understand, ó ṣé. Ṣáàjẹ́ máa dúpẹ́.
Òjò payọ̀ sínú orí ń dùn. Orí jọ̀wọ́ o, òòrùn máa yọ o. Orí jọ̀wọ́ òòrùn máa yọ lọ́jọ́.
Miss Keji Olayomi, you're welcome. We gave you chances. And now, a client's original document is missing. Legal has filed a complaint.
What?
You heard me.
Kò possible. Mi ò rántí, ìwọ mọ̀ pé mi ò lè ṣerú nǹkan báyẹn náà. O trust mi ṣe mi.
Kejì, I warned you. Mo sọ fún ẹ. Mo ní kó tẹ̀ jẹ́jẹ́. Kó rọra ṣe. Now look at what you've got yourself into. Kí ló wá ẹ lẹ́nu?
Mi ì ṣe anything, mi ì mọ nǹkan kan tá, mi ì tiẹ̀ mọ nǹkan kan nípa nǹkan tá à ń sọ yìí. Please, if you guys are joking, please stop it. I'm not.
There's nothing I can do about it. O ṣàgbọ́, Legal has filed our company.
Yes, ma'am.
So,
Ah, ma.
hello, officer.
Ah!
Ta ló wà ní kọ̀ọ̀kan tí ń ta fa sí kedere? Ta ló fọkùnkùn bójú? Tó ń ta fa sí mọ́lẹ̀ o, kò yọjú o, kárí ń kedere.
Mo ń bí lọ lọ́wọ́ ẹ, dá mi lóhùn.
Sir, ṣe rí mo ti sọ láìmọye ìgbà. Nǹkan tí wọ́n arrest mi fún yìí, mi ì mọ nǹkan kan pa ẹ̀. Wọ́n kàn fẹ́ fi kíní ìṣàkóbá àdàbà fún mi. Mi ilé fẹ́ tún kí n sọ báyìí.
Mummy ẹ wà ní kàtà sí wọn ké, wọn ò jẹ́ kí everybody gbọ́ràn. Mo dẹ̀ wá bẹ́ẹ̀ sọ nítùbínùbí. Kó tẹ̀ wó la ojú ẹ̀ pàjọ kọ́ minus kan náà ni kó jẹ́wọ́ fún mi. Tó bá ti jẹ́wọ́, kò sí wàhálà, màá bá ọ̀gá sọ, máa yọ ẹkùn mi báyìí.
Sir, mi lè parọ́ fúnra mi. Mi kì í ṣolè. Mi kì í ṣolè. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ṣe fẹ́ sọ pé ìyá mi wà bẹ́yẹ̀dẹ̀ ìjọ torí Ọlọ́run. Mi ì ṣolè, mọ́ sí mi mọ nǹkan tó ń sọ, ẹ jọ̀ọ́.
Bóyá kí n lọ pe officer Àyìnlá wá, tó bá tọ́ṣọ ẹ̀ wá jẹ́wọ́.
Ẹ̀sà ṣé máa jẹ́wọ́ nǹkan tí mi ṣe? Mi mọ kókó ń pa nǹkan tá a sọ ìsìn àwọn kò parọ́ mọ́ mi ni.
Kí ni mo ṣe? Tani tani mo ṣe gan-an?
Ọ̀gá ọlọ́pàá, jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ah.
Nǹkan tó ń sọ nípa ọmọ mi, ọmọ mi ò lè ṣe. Mi ìbímọ tó ń jalè, mi ìbímọ tó ń fọwọ́ rá, mi ìbímọ kọ́ mọ́. Wọ́n parọ́ mọ́ ọmọ mi ní, ẹ ṣàánú mi.
Madam, àwa kọ́ lẹ máa bẹ̀ ń bì báyìí. Àwọn tó ní ká lọ arrest ọmọ yín, àwọn lẹ máa bẹ̀. Kò sí nǹkan táwa lè ṣe sí case tó wà nílẹ̀ báyìí.
Ó kàwé, ó fún l'award gan nígbà tó ṣetán ní yunifásítì. Ó mọ̀wé, ó kàwé, ó jáfáfá.
Madam, madam, kò sí nǹkan tá a lè ṣe sí bí báyìí. Àwọn tó arrest ọmọ yín, àwọn lẹ máa lọ bá, lẹ máa bẹ̀.
Èmi wọ́n sọ wípé kẹ́ bá wa
Àwa ò lè bẹ̀ wọ́n, madam.
pápá lọ.
Ah, good afternoon, ma.
Good afternoon.
Yes, ma.
Kò ṣe bàbá mi.
Yes, ma.
Olúwa Káyọ̀dé mi ńkọ́?
Ó wà lọ́fíìsì, ma. Yeah. Madam,
Àlàyé mi ò kò yé yín ni.
madam, kò sí lọ́wọ́ wa. Our own job is to arrest, and for them, they will just tell us to come and release. Bàbá ti fún wa ní go ahead, la máa release wọn. We don't release people anyhow like that here. Ẹ ṣé gan ma. Ó dàbọ̀.
Ìyá abiyamọ kò ṣèrò.
Madam, ó dàbọ̀.
Ìyá abiyamọ kò ṣe sọ. Orí jẹ́ kábíyamọ jèrè ọmọ o. Ìyá mi tó tọ́ o. Màmá mi tó
Olúwa Káyọ̀dé.
Ìyá DPO.
Bàbá mi.
Ẹ ká sọ mọ́ mi.
Kásán ọkọ mi. Kúṣẹ́.
Ṣé ẹ lè believe pé bí mo ṣe ń rí yín sìn ni mo ṣe rántí pé èmi àti yín ní agreement pé kẹ́ wá bá mi ní ọ́fíìsì lọ́sàn-án, ká lè jọ lọ síbẹ̀?
Ah.
Ok, kí ló máa ṣe náà? Ok, mummy, ẹ jọ̀ọ́, ẹ máa fún mi ní 30 minutes. Mo request fún àwọn file kan tí màá ti sort ọ̀tọ̀ àmọ́ mọ́ yín.
Ẹ kò sí wàhálà. Ìwọ ló lè ní. Tí mo ti yà lọ́dọ̀ ẹ yẹn, tí mo tẹ̀ sí rí ẹ, ọkàn mi ti balẹ̀. Ṣé ní gbogbo nǹkan tó kù, ó lè dúró.
Yeah, get me a bottle of malt and a glass cup. Thanks. Mommy, ṣé kò ṣe pé ẹ ti miss me already, àbí?
Ọkọ mi. Ọ̀rọ̀ mi ti yé ẹ. Sórí, ó dàbí pé tí mi bá rí ẹ lénìí, kọ́lọ́n jẹ́ n rọrùn sùn.
Ìyá mi tó tọ́ o. Màmá mi tó tọ́.
You sign here and you both sign.
Ó jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ tó lọ́rẹ̀ẹ́ tó lè wá bèèlè kúrò níbí báyìí.
So this file, you want me to make sure that you take it to the DPO office.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ rántí, but ó tiẹ̀ sọ fún mi pé mo ṣe.
O ṣé, o ṣé ọ̀rẹ́ mi, tí ẹ mọ ibi tí mo ti fi bẹ̀rẹ̀ sí ní dúpẹ́. Ah, thank you so much.
A kì í dúpẹ́ ara ẹni. But o ní láti wà careful. Yes.
Careful?
Yeah.
Kí ló mean?
O ní láti wà careful ẹnu iṣẹ́ ni. Ah, no one is to be trusted. Ó tiẹ̀ ti wá tó wọ́ tó smart by. O ní láti fojú filẹ̀. Ah, anyway, o ní láti wá lọlé kó lọ rest. You've had a long day.
Iṣẹ́ mi wà ń kọ́.
Máa pè ẹ́.
Kí ni mo ṣe? Tani tani mo ṣe gan-an?
Ọkọ mi, ó yá, wá lọ wẹ̀, wá lọ wẹ̀ kó bomi sára kó wá nǹkan jẹ.
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ọkọ mi.
Màmí, mi ò fẹ́ gbọ́. Mi ò fẹ́ gbọ́ kẹ́ tún sọ pé ó yí Ọlọ́run ọkọ mi. Màmí, mi ò fẹ́ gbọ́ kẹ́ tún sọ wípé ọkọ mi jẹ́ ká gbà fọ́lọ́run ní sùúrù. Màmí, mi kì í kẹ́gbẹ́kẹ́gbẹ́. Mo kàwé bó ṣe yẹ kọ́ ọmọlúàbí kàwé. Mi ò kọ́kùnrin. Màmí, wọ́n dẹ̀ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí mi lọ́wọ́ láì kì í ṣọlẹ̀. Èmi iná bàbá pọ̀rọ̀ oríṣiríṣi mo máa ń mi pẹ̀lú kan tí mi jẹ. Ẹ tún wá pàrọwà fún mi pé ó yí Ọlọ́run. Àbí kí lẹ fẹ́ sọ? Ọkọ mi ní sùúrù. Ọkọ mi jágbá fọlọ́run. Ọkọ mi bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ọkọ mi tó bá padà yá gbogbo àṣírí mọ́ mi, kí ló ń ṣẹlẹ̀ kò yé mi.
Ọkọ mi, sùúrù náà ló máa ní. Má fẹ́ kó ṣe rẹ léṣe o. Ìrònú sọ̀rọ̀ yìí kò dá kankan o. Láàárín èmi àti ó mọ̀ pé orúkọ tó ń pè ọ́ kì í ṣe tiẹ̀. Èmi mọ̀ pé orúkọ tó ń pè ọ́ kì í ṣe tiẹ̀. Ìwọ fúnra ẹ mọ̀ pé ó kì í ṣolè. Mo mọ̀ pé ó kì í ṣe. Ọlọ́run gan mọ̀ pé ó kì í ṣolè ọkọ mi. Ẹ má fi ìrònú ṣe rẹ léṣe. Àwọn ọlọ́lẹ̀ ẹnu wọn jẹ́ kó máa sọ owó òun ṣe.
Mi kì í ṣolè. Màmí Edo, ó ṣe jẹ́ pé ìgbésí ayé tiwa ṣe wá dàbí ìyà jẹ báyìí. Why? Kí ni? I don't understand. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Ọkọ mi, Ọ̀gbìn ló jẹ́. Nǹkan tó bá dẹ̀ máa so èso, ó gbọ́dọ̀ fi ìdọ̀tí yíra. Sórí iṣu tó rí yẹn, kó tó di kó tó ta bọ̀m̀bọ̀, ìyẹn a máa gbẹ́ kòtò báyìí, a máa gbẹ́ ilẹ̀ báyìí, a máa jù sí i, a dá ẹ̀pẹ̀ bo, a bomi rín, kó tó di iṣu tó máa jọjú ta lè jẹ. Àṣà lè ní sọ pé nítorí kó má bàa dọ̀tí ká gbé sórí bẹ́ẹ̀dì. Kò ń ṣe ilé ẹ̀. Ṣùgbọ́n ọkọ mi, sùúrù ló máa ní. Ẹ́ gbé kúrò lára, dídé kó wá lọ bomi sára kó jẹun.
So inú ẹ̀gbin yẹn ni kémi máa wà. Màámi ṣe bẹ́yìn ni. Ah ah, abẹ́yìn kọ́, my dearest mother. Ẹ mọ bó ṣe máa ń console èèyàn pẹ̀lú àwọn owó díìsì yìí. Mo máa mi kò lè wọ́ kẹ́yìn lé mo pé mi kì í ṣe olè, gbogbo àwọn èèyàn ní mọ̀. Ṣé mo yẹ àwọn èèyàn tó máa ti gbọ́ orúkọ oríṣiríṣi nípa mi ni? Ẹ mọ̀ pé repetition mi wá sí pa mi. Màmí ẹ wo mi gbà, mi gbà, mi gbà, mi gbà.
Alápọ̀n kan lè wà ó tẹ́ni kò mọ̀ye o.
Mo sọ, mo sọ, mo sọ.
Kedere ló bí kedere.
Okay, no.
Má fẹ́ kọ́lé àìsàn sẹ́. Ṣàánú mi. Ó dẹ̀ ṣàánú èmi náà.
Ohun agbárí níjókòó.
Ẹ́.
Ọmọdé kò lè rí nínà ró. Ohun agbárí níjókòó níjókòó ọmọdé kan kò lè rí nínà ró. Àmọ́ ọjọ́ kan ojú wa kojú. Lọ́jọ́ kan ojú wa kojú.
Ah, good morning.
Èdè àrí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ o.
Òun kejì ni. Ṣó yẹ kó gbà padà? Pẹ̀lú bí ṣe fẹ́ tarnish image company yẹn, ṣó yẹ kó gbà?
Má jẹ́ kí madam náà ti gbọ́ lẹ́nu mi ìsìn bẹ́ẹ̀ o. Wọn advice olówó ṣe bó mọ̀.
Mo wọ́ fi gbogbo yẹn lè jàre.
Tán bá gbọ́ o tẹ́tán mo sọ fún ẹ̀yàn mọ́kàn tó sọ.
Ah, hey, kò sí wàhálà. Ṣèbí ní ọ́fíìsì làwọn.
Ẹ mo ti sábà mọ̀.
So we are glad to have you back, Keji, even though the company has zero tolerance for theft, but since every allegation against you is not strong enough to keep you there, so I've...
Everyone deserves a second chance, right?
Yes, ma'am.
I did not need a second chance. I needed the truth to. Thank you. Thank you, ma.
Thank you, ma. See me in my office.
Ta ló wà ní kọ̀ọ̀kan tí ń ta fa sí kedere?
Ó mọ̀ pé mi ń ṣe kí.
Ta ló fọkùnkùn bójú? Tó ń ta fa sí mọ́lẹ̀ o, kò yọjú o, kárí ń kedere. Òkun làwọn ń ṣe kan.
Màámi, ẹ ti ẹ gbìyànjú kẹ́ jẹ díẹ̀ nínú oúnjẹ yín nìyẹn. Ara yín ló sì ń lọ ẹ̀. Egungun yín ló tún ti fẹ́ tán ẹ̀. Èdè ìjọ ọ̀nà. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ sì máa ti débi iṣẹ́? Máa sọ fún Rántí àbí HR pé kàn tiẹ̀ fún mi ní part payment nínú salary mi. Bóyá kí n bá yín fi ra oògùn àti oúnjẹ wálé.
Má ṣe yọnu jàre. Má ṣe yọnu, ara mi á yá. Mo máa má dàra ẹ láàmú.
Ìgbẹ́ tẹ̀yìn nìkan wà nílé tẹ̀ ń ṣe báyìí. Tí n bá lọ ibi iṣẹ́ ń sìn, báwo lẹ̀yin máa máa ṣe?
Tó bá ti lọ, inú mi á ti ṣí nígbà yẹn máa jẹun. Màá dẹ̀ lògùn náà.
Ẹ make sure pé máa jẹ́ ṣá.
Máa jẹun.
All right, ma. You take care.
Ọ̀rẹ́ ní kejì,
Ǹdọ̀. Yes, ma.
Kejì.
èmi rẹ̀ ní kejì, rẹ̀ ní kejì o, èmi rẹ̀ ní kejì mi.
Ṣe fẹ́ nǹkan kan ni?
Ọlọ́run á ṣọ́ ẹ lọ. Ojú jẹ́.
Àmọ́ ojú pa mí máa pọ̀ rẹ́ mi o, ọ̀rẹ́ mi lè wí bẹ́ẹ̀ fún mi.
Yes, ma. Yes, ma. Má faralẹ̀.
Ṣọ́ra mi lè wí bẹ́ẹ̀ fún mi o.
That money was logged in yesterday. I saw it myself. And it's gone this morning. Vanished. What's really happening?
You're welcome, sir. Yes, sir. Kí lẹ fẹ́ bá ara, sir?
Ẹ jẹ́ kí n wà á nù.
Okay.
Kí ni mo kàn tẹ́lẹ̀ náà lè?
No, a ṣì ní àwọn ọjà ń sàlẹ̀. Bẹ́ẹ̀ ni, sir. Ẹ ra, sir. Ah, Anini rèé o. Official Anini. Ani, Ani, Anini. Anini.
Kí ló dé tó jẹ́ wípé nígbà tóun dé company yìí ní gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní sọnù? Ó tún wá jẹ́ lórí desk ẹ̀. Ọ̀fọ́n, olè.
Ẹ gbóhùn sókè.
Miss Keji, welcome. Ẹ pẹ̀lẹ́, ṣé wàá? Ẹ rí mi ní ọ́fíìsì, fẹ́ fi kankan wọn. Ẹ jẹ́ ká lọ.
Official Anini. Ẹ tẹ̀lé. Ẹ pẹ̀lẹ́ mà. Anini olè.
Ọ̀fọ́n.
Ẹ̀yin náà lè sọ pé ẹ fẹ́ check around, sir. Ṣé ti rí nǹkan tẹ́ fẹ́ rà ni? Àbí ẹ fẹ́ lọ sísàlẹ̀? Yes, sir.
Àwọn kò sí nǹkan tẹ́ fẹ́ rà tẹ́lẹ̀ nílé. Nǹkan tẹ́ bá fẹ́ rà lọ́kàn ní
Ẹ wo flower yìí, sir.
Kí ni tiyín náà?
My bad, sir.
Ẹlẹ́ lówó tí mo fẹ́ ná ni.
Ẹ má bínú, sir. Ẹ má bínú.
Àbí ìgbà tẹ̀ tó dé látara ọmọ ẹ̀, ṣé mo dá sọ̀rọ̀ yìí?
Ẹ má bínú, sir.
Ẹ̀yin náà la à ń dá yín lóhùn.
Ẹ má bínú.
Kí ló dé yìí mu?
Ẹ imú kẹ̀.
Bí mo tèmi ṣe rí.
Ah, imú ẹ̀ kéré ni, sir. Ẹ má bínú, sir.
Ma, this section of the footage has been wiped.
Excuse you?
Yes, ma'am.
I've never been in that room.
KG, maybe it was a misunderstanding. Just tell them the truth.
What truth?
Miss Keji.
Yes, ma'am.
Until all of this is resolved, we have no choice than to fire you.
Ah, ma, please, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. I beg you in the name of anything you believe in. Mi ò lè gba eléyìí, you cannot understand. I really need this job. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ma. Ẹ jọ̀ọ́.
It can't work. Repeated controversies, missing evidence. No, we can't afford another scandal. Please take. I'm sorry, we can't. Just have it.
Just say it.
Excuse me?
Say that you need a scapegoat and I'm the perfect fit because I'm poor. Ṣàánú mi, I cannot.
Excuse you? What has that got to do with all of this? Will you take this thing and leave this place? Go home!
Èpìrì ọ̀tẹ̀rẹ̀ má ṣe gbà kan nìkan ló.
Please.
Kí ni mo ṣe?
You trying to blackmail? What has all this got to do with you being poor?
Tí ń tafa sí kedere. Ta ló fọkùnkùn bójú? Tó ń tafa sí mọ́lẹ̀ o, kò yọjú o. Kárí ń kedere. Òkun là ń ṣe ká, ẹnìkan ò ní ṣe lójúmọ́ ọjọ́ kó fara lé lọ. Kó fara lé lọ. Ta ló mẹ́ni nínú ẹni? Ta mẹ́nìyàn ló ènìyàn? Ọmọ aráyé inú lèèyàn wà. Àjú wọn kò ṣe wí lẹ́jọ́. Àjú wọn kò ṣe wí lẹ́jọ́. Òjò payọ̀ sí inú orí ń dùn.
Jẹ́ pé àbúrò mi ṣe ń sọ fún mi pé o refuse láti age wọ́n bá o.
Okay, tí a bá máa ṣe movie nsìn, a máa title ẹ̀ ní Ageless.
Ageless baby.
You know, ah, mo dẹ̀ ń rò náà, tá a bá fẹ́ wed, bí a máa lọ wá nǹkan tó máa fit A tó wà ní orúkọ mi, you understand, àti G, a máa wá S àti double E àti double S wà ní àgbẹ̀nu age, ẹni tó máa mọ age less, ageless 2025.
Ní kí ni?
Wedding wa.
Ó ṣe máa jẹ́wọ́ ló máa favour.
Yeah, that reminds me. Talking about nǹkan tá a máa post, ó mà ní ìṣòrí ilẹ̀ ìta wà yìí ẹ̀. Ṣùgbọ́n lẹ́nu iṣẹ́ ọlọ́pàá yìí, mo ti máa ń rí nǹkan, but eléyìí tí mo rí yìí, ó múnú mi dùn. Okay, so there's this girl I saw on social media. She is poor, yet she came out the best in her class. Like, in her set, òun ni top student. Ah, ah, ọmọ level of brilliance ẹ̀yẹn ní agbára.
Really?
Yeah.
Ta nìyẹn?
See.
How come I missed it?
See, see, see. Ọmọ. As in bó ṣe wà yìí, ṣó lè believe pé despite all odds, kò sówó, kò sí nǹkan kan, she still came out best. Like, I love her.
Kejì.
Hmm?
Kejì kọrin ní jẹ́ n zoom ẹ̀.
Ah, ṣé mo
Òun ni.
Really?
Yes. Ah, Kejì rèé o.
Àwo ìwọ náà mọ̀yàn.
Yes, we used to be best of friends nígbà tá a wà ní secondary school.
Ṣó mọ nǹkan, there's this thing about this girl. Ojú ẹ̀ dàbí ojú ẹni tó jẹ́ pé you will naturally want to root for. Láì ṣe pé bí àpò mọ́rí, you will just want to root for her. She looks so calm, very lovely. There's just something special about her. You can imagine. Kéèyàn kó odidi five awards, kó odidi five awards jọ without no sponsor, without no big uncle, just brain and grit. Damn, I love this level of brilliance.
Yeah.
I do.
But babe, really sí nǹkan tó special nínú nǹkan tó ṣẹlẹ̀ náà. Òun kọ́ ni first graduating student in the world now. Why you attaching importance to it?
Má sọ bẹ́ẹ̀ mọ́. Yes, I will attach importance to it. The fact that we celebrate and glorify nonsense online.
Like?
I mean, ẹlòmíà wá á jùdí, ó máa ju useless cleavage ẹ̀ ńgbà mi, a máa sọ̀sọ́kùsọ, a máa glorify blogs, a máa gbé káàkiri. Tí o bá rẹ́nìkan tó come out, I mean, with such brilliance and excellence that has to do with education.
Babe, why you being aggressive about the whole thing?
Mi ò wà aggressive o.
You are.
Mo kàn fi àwọn èèyàn kí n celebrate nǹkan tó yẹ kán celebrate ni, and ó dẹ̀ máa ń dùn mí. Lára nǹkan tó máa ń criticize the public lé lórí nìyẹn.
I need to go check nǹkan tí mo gbé kaná.
No, èmi mò ń dáná, ìwọ kọ́ ló ń dáná.
Mo fẹ́ wo iyọ̀ lè máa tó any seasoning.
Mo ti jí, mo ti fi everything sí.
I want to drink water.
Ọmọ kí n má parọ́ fún bí mo ṣe wà yìí. Tí bá máa bímọ, àdúrà ni pé kí ọmọ mi wà very exceptional báyìí. Totally different. Àwọn bàbá yìí máa ń wá encourage mi gan. I tell people, má jẹ́ kí area kó define ẹ.
Ah! Babe! No! You never really. What's this? Yeah. She's person. Yeah. Ah, ah. Èwo wá ní hyping irọ́ ń sìn? Even Kayode hypes her so much. She's this, she's that. Where is she? Kejì. Ah, ah. Wọ́n wá rí lára ẹ̀ tó tó bẹ́ẹ̀ yẹn, èwo ló ṣì. Abeg get out. Babe. Níbo lo wà? I miss you so much. Kàn ní kí n pè ẹ́ kí n wojú ẹ ni.
Ta ló wà ní kọ̀kọ̀ tí ń tafà sí kedere? Ta ló fọkùnkùn bójú?
Ntàfà sí mọ́lẹ̀ o, kò yọjú o, kárí kedere. Òkun là ń ṣe kan, ẹnìkan ò ní ṣe lójú ọjọ́ kó fara rè lọ. Kó fara rè lọ.
Bàbá, ẹ ẹ jẹ́ n bọ́lẹ̀. No, kò sí àwọn mi
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, iwájú ẹ̀ lè máa bọ́lẹ̀, ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ
Ẹ máa lọ sí ẹ máa lọ, ẹ máa bọ́lẹ̀ ẹ máa bọ́lẹ̀ ẹ máa bọ́lẹ̀ ẹ bọ́lẹ̀.
Wow! Ibo ló lọ náà?
Thank you very much.
Ẹ wo, Jésù ló ṣe.
Ah! Brother Joshua, ẹ̀yin àti mọ́mì.
Ojú tó ti mọ ní rí bí ẹni mo wó, tó wáyé ojú padà tó wá ṣe bí ẹni pé òun ò mọ̀ rí mọ́.
Torí pé mi kọ́ ni mo ní ẹni o, n ta bá ti ní báyìí, òun là ń ná ni.
You tell me, kí ni èrè onígbàgbọ́ tó jogún gbogbo ayé tó wá pàdánù ọ̀nà ọ̀run?
Daddy, kí ló dé tó ń sọ̀rọ̀ bí ìgbà tí mo ní pé kó wá wọnú inú àpáàtì?
Ògo Olúwa náà.
Ṣé bógo ni?
Ah, irọ́ o.
Lóòótọ́ ni mo jẹ́ ìyàwó ẹ̀, bọ́ mi ò kí ń ṣe ẹṣin tó lè máa gùn anyhow.
Ó rí pé tension ti wà lára mi. Ṣáà rí pé mò ń bọ́ lọ́hùn dòwò pọ̀.
Ẹ wá feel temperature mi.
Ah, lọ sí ẹ.
I am ready ní wákàtí ọ̀wẹ́ láti gbà yín sílẹ̀. Bára tẹ̀dó sínú ẹ̀mí. Yes. Rí mi gẹ́gẹ́ bí ẹran ara rẹ̀.
Kí ni mo ṣe? Àní ta ni mo ṣe gan-an? Ègbìnrin ọ̀tẹ̀rẹ̀ má ṣe gbà kan nìkan ló. Kí ni mo ṣe orí? Tẹ̀lé wà ní kọ̀ọ̀kan tí ń tafa sí kedere. Ta ló fọkùnkùn bójú? Tó ń tafa sí mọ́lẹ̀ o, kò yọjú o, kárí kedere. Òkun là ń ṣe ká, ẹnìkan ò ní ṣe lójú ọjọ́ kó fara lé lọ. Kó fara lé lọ.